Ti ń jẹ́ kí wọ́n máa wá kọwọ́ bọ̀ wá ní fùrọ̀. Ó ti ń jẹ́ kí ó wá di pé ẹrú wọ́n ti wá dọmọ, wọ́n ti wá dọba, wọ́n ti ń dọba, wọ́n ti fẹ́ máa dọba lé wa lórí báyìí. Ó ti di pé ó jẹ́ àjèjì kó máa fọwọ́ lálẹ̀ fọmọ onílé. Tó ní ayé àtijọ́ rí, tí àjèjì bá wà ní ibì kan, wọ́n á máa mú ìṣàkọọ́lẹ̀, wọ́n á máa mú un lọ fún onílé ni. Kò sí ọ̀rọ̀ ìṣàkọọ́lẹ̀ mọ́ nísìn. Òfin tí gbogbo wa tá à ń sọ pé à ń tẹ̀lé, à ń tẹ̀lé, ó ti jẹ́ kí àti àjèjì o àti onílé o, ó jẹ́ kí ó ti sọ wá di bákan náà. Lórí ọ̀rọ̀ tí Ọọ̀ni sọ, mo ti sọ nínú fọ́nrán yín kan tí a tẹ̀jáde wa kan náà.